Wá wo Dahiru Ali, akẹ́kọ̀ọ́jáde iléèwé gbogbonìṣe tìlú Kaduna tó fiṣẹ́ báǹkì sílẹ̀, tí ń ṣe kíni, tí ń kiri búrẹ́dì nígboro. Hey! Ó ga. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá gbọ́ làbárè. Ọ̀rọ̀ ń gan ṣe rí, ṣú ṣe kú, bọ́bẹ̀ ṣe bù, kí ló sún Dahiru Ali tí ó ní ìwé ẹ̀rí HND tí ó fi di ẹni tí ń kiri búrẹ́dì nígboro Kaduna? Hey! Èyí ga, à ń bọ̀, Yorùbá Report náà ni. Yorùbá bọ̀, wọ́n nídìí iṣẹ́ ẹni làá tí mọ́ni lọ́lẹ̀, gbogbo ọ̀nà ló gbàyàn. Bẹ́ẹ̀ ni ọmọ ọ̀lẹ nìkan láàyè ò gbà, gbogbo ibi ló gbọ́mọ alágbára àtàlágbára gan. Bẹ́ẹ̀ ni iṣẹ́ níṣẹ́ ń jẹ́, bẹ́ẹ̀ ni iṣẹ́ níṣẹ́ ń jẹ́, olè nìkan ló bọmọ jẹ́. Dahiru Ali tí ó jẹ́ òṣìṣẹ́ báńkì nílùú Kaduna, ilé ìfowópamọ́ Zenith Bank ni ó ń bá ṣiṣẹ́, bí ohun tí àwọn òyìnbó ń pè ní contract staff. Ó sì ti tó bí ọdún 6 tí ti ń bá ilé ìfowópamọ́ òun ṣiṣẹ́ ní Zenith Bank. Akẹ́kọ̀ọ́ jáde gbogbo iléèwé gbogbonìṣe ìlú Kaduna, òun ni Dahiru Ali tí ó lọ kọ́ ẹ̀kọ́ nípa ohun tí olóyìnbó ń pè ní cooperative economy and management. Òyìnbó ńlá. Ibẹ̀ ló ti kẹ́kọ̀ọ́ jáde tí ó sì ní ìwé ẹ̀rí HND lọ́wọ́. Ibẹ̀ ló ti wá gbaṣẹ́ contract staff ní báńkì. Ó ní ibẹ̀ lòun ti ń ṣiṣẹ́ fún bí ọdún bíi 6. Ṣàìdédé ni òun kàn rí pé ọkùnrin kan wà tí máa ń kó búrẹ́dì wá sí ilé ìfowópamọ́ àwọn, yóò máa tà fáwọn òṣìṣẹ́. Wọ́n wá rí pé òun wá súnmọ́ ńjọ́ kan pé, kíní yìí bó ti ń ta yìí, ó jọ pé ọwọ́ rẹ̀ jí sówó. Ẹni wá rẹ́rìn-ín pé, àmọ̀dúpẹ́ tọ́, alhamdulillah, nǹkan ò bàjẹ́ fún wa. Náà wá súnmọ́, òun wá rí pé iye tí ń rí nídìí iṣẹ́ à ń kiri búrẹ́dì, ó ju owó tó ń gbà lóṣù lọ. Wọ́n á ní, bàbá ní sọ pé àṣejù mi pọ̀ àbí òun ṣe àyọnu, àyọ sí àbáyọnu sọ. Dákun fọ̀nà èmi náà ó mọ̀ kiri búrẹ́dì. Lọ́ bá ní, àà, irú rẹ̀ ìwà ni, irú yín ìwà lẹ̀ mọ̀ kiri búrẹ́dì, ẹ̀yin òdìdí ọ̀gá báńkì. Ẹ̀yin èèyàn, bí Dahiru ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ à ń kiri búrẹ́dì nù o. Pàápàá Dahiru ti dá ọgbọ́n, ó lóun wà ní ibi ìsinmi ráńpẹ́ tó lóyìnbó ń pè ní work leave, lòun wá ṣe àwọn ìwádìí nípa iṣẹ́ yìí. Bóun ṣe lọ káàkiri àwọn ilé tí wọ́n ti ń ṣe búrẹ́dì nu. Ẹ dákun, mo lè bá yín kiri búrẹ́dì. Òun sì lọ́kadà kan tí orí rẹ̀ ti pé díẹ̀. Lòun bá bẹ̀rẹ̀ sí fi ń kó búrẹ́dì káàkiri, káàkiri, káàkiri. Ló bá fi sẹ́lẹ̀ o. Hey! Dahiru fi iṣẹ́ báńkì lẹ̀. Ó sọra rẹ̀ di ẹni tí ń kiri búrẹ́dì ní òpópónà àti àwọn ilé ìtajà káàkiri. Àmọ́ ṣá o, ó ní, ìpinnu ńlá tóun ṣe tó tínú ń dùn sí gbáà ni. Nítorí wípé owó tóun rí nídìí iṣẹ́ ọ̀hún, ó kọjá kà sí nǹkan ju owó tóun rí nígbà tóun ṣiṣẹ́ nílé iṣẹ́ báńkì lọ fún bí odidi ọdún 6. Ó ní lójúmọ́ kan, òun máa ń rí bí ẹgbẹ̀rún 5 fi pamọ́ tí ọjà bá yá, táwọn èèyàn bá sì sanwó. Àmọ́ táwọn èèyàn ò bá sanwó, òun máa ń rí bí ẹgbẹ̀rún 3 fi pamọ́ tí olóyìnbó ń pè ní savings. Ẹ rí i pé nǹkan yẹn. Ó lójú òtí òun o. Ilé ìròyìn kan nílẹ̀ Nàìjíríà ní òkè ọ̀yà lọ́hùn, àwọn ni wọ́n fọ̀rọ̀ wá Dahiru lẹ́nu wò. Ó lójú òtí òun o pé nǹkan kan tí ó kàn jẹ́ àkùdé fún iṣẹ́ òun ni pé òun nídìí ọkọ̀ tóun fi máa kó búrẹ́dì, torí àwọn tí ń béèrè búrẹ́dì ti pọ̀ jù, ọ̀kadà tóun sì fi ń kó kò ká iṣẹ́ òun lẹ́nu dáadáa mọ́. Pé tí òun bá rówó sí i, òun ó tún fi kó owó sí ìdí iṣẹ́. Ó rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ìwé káàkiri tí wọ́n rin mẹ́rin sí ìgboro káàkiri, tí wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, pé a kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, pé ara àwọn nǹkan tí àwọn náà lè ṣe nìyí tí wọ́n bá lè pa ìtìjú tì láti sọra wọn di ọ̀tun, pé kò sí ìtìjú ń bẹ o. At least, ní ìsìn èmi náà tí mo wẹ̀yán kànkàn. Ó ní bẹ́ẹ̀ bá lè ṣe Bọ́wọ́ eku ti mọ ní fi bọ́jú, nǹkan ó mọ̀ lọ déédéé. Tí olóyìnbo ń pè ní cut your coat according to your size. Ẹ rí i pé eléyìí ó wúni lórí púpọ̀. Kọ́lọ́run ó ṣàánú Dáírù, kó ṣàánú àwọn yòókù. Tẹ́ ẹ bá ń gbóhùn wa ketekete láti ibi yòówù ní àgbáyé tẹ́ ẹ ti ń gbọ́ wa lórí ẹ̀rọ ayélujára káàkiri, kò síbi méjì àbí ibi mẹ́ta tẹ́ ẹ ti ń gbọ́ ohùn yìí ju iléeṣẹ́ Yorùbá Report náà lọ. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ fún etí ìgbọ́. Ẹ dákun, ẹ máa tẹ̀lé wa káàkiri lórí àwọn ìkànnì wa ní Yorùbá Report lórí YouTube àti lórí Instagram. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun púpọ̀ púpọ̀ o. Àjíǹde ara yóò máa jẹ́. Ẹ ṣeun.